Máa sọ̀rọ̀ nípa bàbá Olú Alọ́ mọ́, kò possible, kò possible. Ẹni tó bá wà lókè láyé fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Tí mi ò bá sọ̀rọ̀ yìí jáde, á dàbí ìgbà tó jẹ́ pé tí wọ́n ṣe gbé kalẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Bàbá Àdàbà Síónì Olúwafẹ́mi Àṣìọ̀rọ̀, mo rí fídíò kan táwọn èèyàn send sí mi tí wọ́n náà ṣe. Lóòótọ́ lóòótọ́, èmi àti wọ́n ti sọ̀rọ̀ lábẹ́ aṣọ, mo sì rí ìwà kan nínú wa wọn, ìwọ ọmọlúàbí ni, ìwọ ọmọlúàbí tó dáa tó láyè yóò sí, torí pé a sọ̀rọ̀ débì kan, network cut, wọ́n tún pè mí padà, tó túmọ̀ sí pé àlàáfíà làwọn méjèèjì gbé lọ́wọ́. Mo lè rí wọn gẹ́gẹ́ bí Christian tí wọ́n ti wà nínú iṣẹ́ Olúwa for decades of years. Iṣẹ́ ìránṣẹ́ ò ní bàjẹ́, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n misinterpret tí mo láti wá clarify lórí ètò lẹ́ni, torí tí mi bá wá clarify, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí pé ah, kódà àwọn èèyàn ló send ẹ̀ sí mi, mi gò láǹfààní àti wo, torí pé ohun tó wà níwájú mi pọ̀, ó pọ̀ gan. Ọ̀rọ̀ nípa bàbá wòlíì Olúalọ́ tí à ń bá bọ̀, bàbá Àdàbà Síónì Olúwafẹ́mi Àṣẹ Ọ̀rọ̀, inú mi á dùn tẹ́ ẹ bá lọ wo àwọn previous programs mi. Màá sọ ohun tó bí interview pẹ̀lú Tèmítọ́pẹ́ Kọ́láwọlé lẹ́nìí, màá sọ ohun tó bí interview pẹ̀lú Pastor Ṣẹ́gun Oyèbọ́lá, màá sọ fún wa lórí ètò lásìkò yìí, ẹ̀yin ìyá lè mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Mi ò ní play voice note wọn kankan, mi ò ní play ẹ̀, mi dẹ̀ ní play video ẹ̀, ṣùgbọ́n mo ti gbọ́, mo ti mọ tó wà ńbẹ̀. Màá máa mú ní kọ̀ọ̀kan èjèèjì. Bàbá àṣì ọ̀rọ̀ ìyá Àdàbà Síónì, wọ́n sọ wípé nítorí pé Rótìmí Daniel ò fún mi láàyè láti lọ interview àwọn family Ìyábọ̀ Òbe, òun ni mo ṣe lọ interview Tèmítọ́pẹ́ àti Pastor Ṣẹ́gun. Àkọ́kọ́, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, torí pé ṣe rí interview Fúnkẹ́ tí mo ṣe, ó ti expose ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn tó ń wò wá, wọ́n ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Interview grandma tí mo ṣe, ó ti expose ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Rotimi Daniel sọ nípa bàbá wòlíì Olúalọ́. And let me tell you something today, bàbá àṣẹ ọ̀rọ̀ Àdàbà Síónì, bàbá Olúalọ́, wọ́n ń ṣe èèyàn láyé tí mo lè sọ pé kí n sọ̀rọ̀ against wọn. Kò sí wòlíì kan láyé tí mo lè ever jáde pé wọ́n ṣe nǹkan burúkú, torí pé mo nígbàgbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Bíbélì dẹ̀ jẹ́ kó yé wa pé má ṣe sọ̀rọ̀ ẹni àmì òróró mi níbi, má sì ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi. Kò wọ́n sì nǹkan tán ní wòlíì kan lè ṣe, yálà ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, tí mo lè ever sọ̀rọ̀ against wọn láyé. Bàbá àṣì ọ̀rọ̀, inú mi á dùn tẹ́ ẹ bá lè farabalẹ̀ gbọ́ program yẹn dáadáa. Kì í ṣe nítorí pé wọ́n ní kí n má lọ already, kí n má lọ sí ibi tí àwọn family ìyá Ìyábọ̀ wà. Mo ti interview, mo ti post yẹ, mo ti sọ, mo ti ohun tí mo fẹ́ lọ sọ ń bẹ̀, mo ti cover information yẹn, mo ti cover information. I don't come out to bring anybody's down. Kò sí nǹkan tá a fẹ́ gbà nù ẹ̀. I'm a Christian to the core and I believe there is Jesus Christ. Kò wá sẹ́ni tó fẹ́ gbé òun kéèyàn má jẹ́ Christian, kò sẹ́ni tó fẹ́ gbé ọmọ làkè ṣubú láyé tó náà lè ga, pàápàá ẹni tó fẹ́ gbé àwọn tó ti ga ṣubú tó lè débi tán wà. Bàbá Àdàbà Síónì, ẹ ti misinterpret ọ̀rọ̀ mi. I'm a journalist to the core. A máa ń fi gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo mọ̀ tí mo dẹ̀ ń ṣe interview tẹ̀yẹ báyìí tó bá ṣe fún yàn, the broadcasters, the journalists will bring out question láti lè mọ tó wà lọ́kàn tá à ń béèrè interview lọ́wọ́ ẹ̀. Ah, ọ̀gá wa Adéoyè Bákàrè Jagunmólóde, wọ́n ṣe interview kan gbà kan fún ọba kan, tọba yẹn rí Ọ̀ní fín. Wọ́n wá sọ wípé, kábíyèsí, a gbọ́ wípé wọ́n sọ wípé ẹ sọ pé ẹlẹ́tọ̀ọ́ àti gbé adéléyàwó yín lórí torí pé ẹjọ́ jọba ni. Àwọn ti gbọ́, wọ́n wá ní kí kábíyèsí lè put more light. Kábíyèsí wá ṣe wá dáhùn tán ṣe mọ̀ dáhùn. Oníṣẹ́ tí mo kọ́ ọ̀gá wa Adéoyè Bákàrè, bàbá sì wà láyé, wọn tí ì kú. A dẹ̀ ń follow step wọn. Ohun tá a gbọ́ la fi ń béèrè question. Now, nípa question tí mo béèrè lọ́wọ́ Pastor Olúwaṣẹ́gun wípé a gbọ́ wípé wọ́n ní ẹnìkan jáde ní wòrìwò ní wèrè, ó wà mental deranged ní camp bàbá Olúalọ́, láti lè put more light sí ní, kì í ṣe pé mò ń sọ wípé ìyàwó bàbá Olúalọ́ ni. Ẹ dẹ̀ wá rí i, torí pé ohun tí àwọn èèyàn sọ fún Rótìmí lálẹ́ ni pé ẹni tí wọ́n rí ní camp yẹn tó jáde Nítorí pariwo yẹn wípé ìyàwó bàbá Olú Alọ́ ni, gẹ́gẹ́ bí nǹkan tí Rótìmí Daniel sọ, nǹkan tẹ̀mí gbọ́, mo wá fi interview Pastor Ṣẹ́gun, wọ́n dẹ̀ put light sí láti lè sọ fáwọn èèyàn pé kì í ṣe ìyàwó bàbá Olú Alọ́ o, ẹni báyìí ni o. Ìdáhùn sí béèrè tẹ̀ béèrè nìyẹn pé kí ni right mo ní, pé ẹ̀yin náà gbọ́ tẹ́ni ṣe ń béèrè wípé ẹ ṣé wọ́n fẹ́ sọ pé ìyàwó bàbá Olú Alọ́ ni? Mi ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n láti put more light, torí tí n bá béèrè débẹ̀, àwọn èèyàn ò ní mọ̀ yìí pé kì í ṣe ìyàwó bàbá Olú Alọ́ náà rí ń bẹ̀. Wọ́n ló yẹ kí n béèrè débẹ̀. Wọ́n dẹ̀ explain pé àbúrò interpreter kan ò ní. Ẹ máa rí pé láàrin yẹn, ohun tí Rótìmí Daniel sọ, táwọn èèyàn sọ, Rótìmí Daniel tó náà dẹ̀ sórí program ẹ̀ àti kọ́kọ́ debunk yẹ. Ohun tó ń pè ní retraction nìyẹn o. In the code of journalists, there is something called retraction. When you want to defend somebody, wàá fi question tó o ti gbọ́, wàá fọ̀rọ̀ tó o ti gbọ́, wàá fi béèrè question lọ́wọ́ guest yẹ for him or her to come out. That is what they call retraction in code of journalism. I'm a mass comm student and I know what I'm doing. Bàbá Àdàbà Síónì. Now, ẹ tún wá sọ pé mo béèrè lọ́wọ́ Tèmítọ́pẹ́ Kọ́láwọlé wípé ṣé lóòótọ́ ni ẹ àwọn family ìyàwó Olú Alọ́ ò wá ọmọ wọn? Ẹ sọ pé kí ló kàn mí bẹ́ẹ̀? Ó kàn mí torí pé à ń fẹ́ ìdájọ́ òdodo, a sì ń fẹ́ àlàáfíà one lórí kíṣẹ́ ìránṣẹ́ bàbá Olú Alọ́ má bàa bàjẹ́ làwa wà fún. Lóòótọ́ ní family issue, ṣùgbọ́n family issue tó ti wá ní social media ńkọ́? Táwọn family bá rí as family issue, they will come out on social media to do any kind of interview. They will solve the matter nínú ilé ara wọn. Bàbá Àdàbà Síónì, ẹ jẹ́ ká jọ gbọ́ra wáyé. Ẹ wá ń sọ pé mò ń béèrè pé kí ló kàn mí, ṣé mo fẹ́ mọ ibi tí wọ́n wà ní? Yes, torí pé Tèmítọ́pẹ́ Kọ́láwọlé, ẹgbọ́n kankan lẹ́nìí, ìgbà táwọn àti Rótìmí Daniel ẹjọ́ rẹ̀ ní ọ̀rọ̀ wọn jẹ́ àṣírí, ṣùgbọ́n gbà tíjà dé lóhun tọ́jọ́ pamọ́ ló lè jáde síta lálẹ́ mọ́. Tẹ́ bá wo program mi àti Mayegun Akéwì, we go on the same line. Ohun tá a gbọ́ la fi ń béèrè question láti lè fún wọn láti retract ẹ̀, láti debunk ẹ̀ ní, kì í ṣe pé láti dákún ọ̀rọ̀. Ẹ wá sọ yìí pé nípa ọ̀rọ̀ bàbá Olú Alọ́, ẹ sọ wípé ká má dá sí i, a máa dá sí i, torí pé yóò ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé tá bá fi wèrè lẹ̀ kó dá sùn kó yẹ yóò sùn yẹ. Tí àwa kan ò bá jáde láti go on a thorough investigation, ohun tí Rótìmí Daniel ń sọ pé àwọn bàbá wa yìí la máa gbọ́, láwọn èèyàn kan dẹ̀ máa gbọ́ náà, máa gbọ́ náà. Ọ̀pọ̀ ní òpé Rótìmí Daniel ní ká má bá family sọ̀rọ̀ mọ́. Ibi tí mo bá ìwádìí mi dé lẹ́nìí, kò sí blogger kan online yàtọ̀ sí Máyégún tó lè mọ́. Màá sọ̀ kan fún yín lẹ́nìí, ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ ọ̀la. Ǹjẹ́ mọ̀ pé Ìyábọ̀ tá à ń wá yìí, ǹjẹ́ mọ̀ pé next month on 21 ní birthday ẹni tá à ń sọ yìí? Ṣẹ́yìn ti gbọ́ débẹ̀ ṣá? Ṣé ẹ gbọ́ débẹ̀ rí? I have some documents on my phones nípa ẹni tó bá mi sọ láti UK, ṣùgbọ́n tọrọ torí pé lẹ́nìí mo wá mú reply wá ní, mi ò tí ì wá, mi ò wá sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́nìí. Ṣùgbọ́n tí mi ò bá bọ́ọ̀tà láti debunk ọ̀rọ̀ tí bàbá wa, ẹ pé mò ń pè yín bàbá torí pé mi ò kí ń rí àgbàlagbà fín. And let me tell you something, sir. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí a máa caution ìbínú wa. Èpè, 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 gbogbo èèyàn kọ́ lè pè máa ń mú gbogbo èèyàn kọ́ o, àfi tá a bá sí lórí òtítọ́ ló kù o. I know you as a prophet of God. I know you as a vessel of God. Bíbélì wípé àwa ní Bíbélì ìgbà kẹyìn tí àwọn aráyé ń kà. Ẹ jẹ́ ká lead by example. Bàbá Àdàbà Síónì, lọ́ra láti gbọ́rọ̀, yára láti bínú. Bible ló sọ fẹ́mi bẹ́ẹ̀: lọ́ra láti gbọ́rọ̀, I mean, yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n lọ́ra láti bínú, láti fèsì. Ká ní tẹ́ ẹ ṣe gbọ́, tẹ́ ẹ pè mí bí wáyé mo wo program yẹn kan, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, jẹ́ ká ṣe báyìí. Ọ̀rọ̀ táwa sọ láàárọ̀ bẹ́ẹ̀ lọ́nà la máa sọ náà. Kì í ṣọ̀rọ̀ ìbínú, kì í ṣọ̀rọ̀ pàǹgbélé ẹni ṣépè. We are both Christian. Ẹni ṣe Jésù mọ̀ mí, bẹ́ẹ̀ ni ó dá mi mọ̀. Iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ ni mò ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni sà. Ẹ má rò pé mo wá láti wá complicate issue yìí, no, but to put more light to this matter. Gbogbo nǹkan tá a gbọ́ táwọn èèyàn rò pé òótọ́ ni kó lè sọ kẹ́lẹ̀ ní kò rí bẹ́ẹ̀ mọ́. The more tí mo ṣe ń béèrè question ló ń put more light to this issue. Láti dọ́ tí mo ti ń ṣe program yìí, go back to my history, go back to my programs, ẹ lọ wo interview tí mo ṣe fún Fúnkẹ́. Ó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kan, àwọn olóye tó dẹ̀ gbọ́ rí pé báyìí lọ́rọ̀ ṣe lọ. Now wọ́n.
Wọ́n ní ká má bá wọn sọ̀rọ̀ mọ́. I can tell you today wípé àwa sì ń sọ̀rọ̀. So mi ò jáde láti wá bring Bàbá Olúwa lọ́dànù, Bàbá Síónì, Àdàbà Síónì. No. Àwọn question tí mo dẹ̀ ń béèrè, ohun tó bí interview Pastor Ṣẹ́gun Oyèbọ́lá ni wípé Rotimi Daniel sọ wípé Pastor Ṣẹ́gun Oyèbọ́lá ló wá bá àwọn, ló wá bá òun rárá fún ọ̀rọ̀ yìí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ at initial stage. Ṣùgbọ́n ẹgbọ́n nǹkan tí Pastor Olúwaṣẹ́gun Oyèbọ́lá sọ, just for people following Rotimi Daniel to know yìí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ kọ́ ló jò òótọ́. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ lọ sí tọ́rọ̀ ṣẹlẹ̀ níbí, ẹ interview àwọn méjèèjì tó ń pè ní balancing of information nínú code of broadcasting. You must balance your news. Wọ́n ní lágbájá sọ pé now ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn tó bá sì wà láyé, ohun tó kọ́ wa ní pé you go to the person and interview him. Now ẹ wá sọ pé ó yẹ ká máa gbé fèsì wọn síta. Pastor Olúwaṣẹ́gun tẹ̀ ń sọ yìí, wọ́n wà lẹ́kọ̀ọ́, èmi wà níbi tí mo wà. It's not easy for me to go now and go and meet him there, but the easiest way for us to communicate is through for phones. Tí bó ńlá ṣe tá a dẹ̀ gbé jáde. Kódà ọjọ́ tí mo pe Pastor Olúwaṣẹ́gun, mi ì sọ fún wọn pé màá pè wọ́n, pé màá ṣe live pẹ̀lú wọn, mi ì sọ fún wọn. Àti kọ́kọ́ sọ̀rọ̀ ní Sunday tí mo wà ní program kan nìbàdàn tí mo ní màá pè wọ́n padà. Mo wá rí pé nǹkan tó ń sọ yẹn kò yẹ kó jẹ́mi nìkan ni màá gbọ́. Tẹ́ bá wo interview yẹn, kò síbi tí mo ti sọ̀rọ̀ against Bàbá Olúwalọ́, kò dẹ̀ síbi tí mo ti sọ pé gbogbo nǹkan tí ó sì nílẹ̀ ń sọ pé Olúwalọ́ bẹ́ẹ̀ ló ṣe rí, torí mo mọ̀ ẹ́ pé ó ṣe é ṣe kó má rí bẹ́ẹ̀, mo dẹ̀ mọ̀ ẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ṣùgbọ́n ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run, ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run. Kò dẹ̀ sẹ́ni tó ṣe interview lórí program mi kankan tí mo wá go deeper lórí ọ̀rọ̀ ẹ̀ olófẹ́nu ara ẹ̀ sọ́nà. Tó bá jẹ́rọ̀ kóòtù gan, wọ́n á ní màá ní ẹ lọ play voice yẹn, ṣé mi ni mo sọ bẹ́ẹ̀? Bàbá Àdàbà Síónì, ẹ má jẹ́ ká gba ìṣòro láàyè lórí ọ̀rọ̀ yìí. Àwa tí ọ̀rọ̀ wa ṣọ̀kan, tábà tuntun ń jà, tábà ti ń sọ̀rọ̀ against wa, ẹ má jẹ́ tẹ̀yìn jẹ, ọ̀rọ̀ yìí ò ní nítumọ̀ kankan máa ń gbà tó bá yá. So mo wá fàsìkò yìí bọ́ta lẹ́nìí láti fèsì fún fídíò tí mo rí nípa Bàbá Àdàbà Síónì. Gbogbo ohun tẹ́ ẹ sọ pa mi, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Èmi àti ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ sọ statement kan, ẹni yẹn kí n máa record mi ní record nítorí pé mi ò rí gẹ́gẹ́ bí èèyàn burúkú. Ohun tí ò yẹ èmi àti ìlàjọ explain fúnra. Ẹ sọ̀rọ̀ kan láàárọ̀ yìí báyìí, mo dẹ̀ di ọ̀rọ̀ mú bẹ̀. Èmi náà ti kẹ́kọ̀ọ́ lára yín, ẹ̀yin náà ti kẹ́kọ̀ọ́ lára mi nìyẹn o. Ẹ wá sọ pé ká má sọ̀rọ̀ nípa Bàbá Olúwa lọ́mọ, kò possible, kò possible. Ẹni tó bá wà lókè láyé fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n mi ò ní síbi tó ti máa sọ̀rọ̀ èèyàn níbi láyé, mi ní ṣe láíláí, láyéláyé mi ní ṣe o. In my next program, màá post àwọn fídíò kan sí yín online, kẹ́ rí, kẹ́ wá rí ibi tá a bá rọ̀ dé. Mo sọ nǹkan lórí program kan tí mo ṣe ń jẹta, mo ní Rótìmí Daniel, ìgbà ẹ̀mí antichrist ló wà nú ẹ̀. Rótìmí Daniel ready láti wá òtítọ́ kankan, ṣùgbọ́n rẹ̀ láti bring down Christian tí ò lè possible, torí pé Daniel tó ń jẹ́ bàbá àti ìyá ẹ̀ ló sọ. Ẹni tó bá dẹ̀ bú bàbá oníbàbá, ó ń sọ fún wa pé bàbá tó náà ò ta nìtumẹ̀. That is the meaning. So fún ìdí èyí, Bàbá Àdàbà Síónì, kò sí nǹkan tó fẹ́ mú mi jáde wá máa sọ̀rọ̀ òdì sí yín, mi ní ṣe o. Àwọn tó ń wo program tèmi mọ̀, ẹ ẹ fà rí mi láì tí inú ṣe bí mi tó láyé, mi ní sọ̀rọ̀ sí anybody, mi dẹ̀ ní ṣépè. So mo fọlọ́run bá bẹ̀ yín, tínú bá ń bí yín, ẹ caution ni pé ìwọ ẹ má ṣépè fún Rótìmí mọ́. Èmi tẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ sí yìí, ṣé ohun tí ẹ ń rò ṣé bẹ́ẹ̀ ló ṣe wá rí ni? So fún ìparí program yìí, ẹ bá mi share ẹ̀. Mo ń fa àsìkò sọ fún Bàbá Àdàbà Síónì Olúwafẹ́mi àṣírí ọ̀rọ̀, àṣì ọ̀rọ̀ rádà, pé gbogbo ohun tí ẹ sọ pátá pa mi, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Kò sí nǹkan tó kàn mí. Àṣọ tá a ti bẹ̀rẹ̀ program yìí tí gbà wà ní àwọn anybody, mi rẹ̀ láti request owó lọ́wọ́ anybody lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n táwọn ò bá tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Rótìmí Daniel sọ, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ò ní tú pé kì í ṣe gbọ́ àwọn pásítọ̀ yìí náà lórí jẹ́yàn bí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ò ní tú náà tabadakẹ́ tó yẹ pé òun nìkan ló ń sọ̀rọ̀ ẹ. Irú ti wèrè tó sọ yẹn sìn, àwọn kan ti gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n nígbà tí mo grant interview, Pastor Ṣẹ́gun ti jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí mọ́. Ọlọ́run aláàánú ò ní fi wá sílẹ̀. Bàbá Àdàbà Síónì, inú mi dùn sí yín, ọkàn mi sì balẹ̀ pẹ̀lú yín. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, àjọra àánú gbà ní o. Gbogbo tá à ń ṣe pátápátá, àánú mọ̀ fọ́n fún wa.